Àlífà Òkúta Gidi. Ẹ̀yin wá lọ bọ́ sí ìta, ẹ wá ní ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè rí Àlùfùlání ni o, torí pé odidi orí atẹ́gùn náà ti gbé ọ̀rọ̀ yìí wá. Orí atẹ́gùn náà ti gbọ́rọ̀ yìí wá, orí atẹ́gùn náà lẹ́yìn ó ti sọ, orí atẹ́gùn náà ti gbé, orí atẹ́gùn náà ti sọ. Ẹ̀ẹ́dẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́, Àlífà Òkúta Gidi, láàrin ẹ̀yin àtọ́lọ́hun yín, láàrin ẹ̀yin àtọ́lọ́hun ọba yín, níjọ́ tẹ́ ẹ pè mí kí n wá ṣe fídíò fún yín ní mọ́ṣáláṣí bàbá yín nílọrin, tí mo gbéra látẹ̀kọ́ láì gba ₦1 lọ́wọ́ yín, kò ní bẹ́ẹ̀ ṣe pè mí. Mo dẹ̀ wá, mo ṣe fídíò. Ẹ̀yin èèyàn, fídíò tí mo ṣe fún wọn lọ́jọ́ náà láti lè mú ìsọlẹ́nu kúrò ní, torí pé ìyá oníkùránì gba ìsìláàmù lọ́wọ́ yín. Ìdákẹ́ mi láti jọ́ yìí, ìdákẹ́ pé à ìsìláàmù, ẹ̀rù ìsìláàmù ń bà mí, bó làwọn pípù yìí ò ṣe ní lo aspect yìí láti lè máa gbà wọlé sí wa lára. Ẹ ti wá tọ̀pa, ẹ ti ti bọ ìsà, ẹ jẹ́ wá jẹ́ kí gbogbo ayé kan wá gbọ́. Àlébà Òkúta Gidi o, kò ní mọ́tò. Àlébà Òkúta Gidi kò tí ì lọ Mọ́kà. Wàláhì tí ń bá parọ́, wàláhì tàláhì, ntọ́pọ̀lọpọ̀ yín sọ fún mi nù. Bóòlù àlefa yìí náà ó ṣe máa, bóòlù àwọn náà ṣe máa ráǹfààní jẹ. Ẹni tó bá lọ ń wo program mi nígbà yẹn, màá sọ pé ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ ìyá yìí tán, á ṣẹ̀ṣẹ̀ wá ṣe ti àlefa Òkúta Gidi. Mo sọ, gbogbo àwọn èèyàn wọn jẹ́rìí sí i. Mo dẹ̀ wá sí mọ́ṣáláṣí yín nílọrin, mo kó àwọn ọmọ dání, a dẹ̀ ṣe fídíò fún yín, mo fà káàdì nọ́mbà yín lẹ̀ síbẹ̀, mo fà káàdì nọ́mbà yín lẹ̀ síbẹ̀. Ẹ rówó, ẹ rówó. Ọlọ́run ní í ṣe nǹkan, kádàrá ni, kádàrá ní í gbé nǹkan wá fún yàn. Ìyá oníkùránì táwọn èèyàn promise lówó yìí kò gba ìsìláàmù torí káwọn èèyàn lè fún lówó. Ọlọ́run kan kọ kádàrá pé yóò dé bá oríire, èèyàn á dé bá ń bẹ̀ nínà. Kò gba ìsìláàmù bẹ́ẹ̀ torí káwọn èèyàn lè wá fún ìyá yẹn lówó ni ó fi wá gba ìsìláàmù o. Rárá o, rárá o. Bàbá wa Sheikh Sulaiman Ibrahim Ẹ̀sà Òkè, àwọn náà wà lórí Ẹ̀sà Òkè, ẹ̀ ní máa padà sí aburú, torí pé ọ̀rọ̀ yín wà nù ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí. Ẹ̀sà Òkè yìí, Sheikh Sulaiman Ẹ̀sà Òkè yìí, wọ́n wà nù ẹni tó yọ mí, torí níjọ́ tí à ń lọ, níjọ́ tí à ń lọ sí Ìlọrin, àti àwa àti Alhaj Aṣíwájú Àdínní Mutiu Ọládẹjọ onímàálù, ó ní wàhálà tí pírẹsidẹ́ǹtì àwọn mò ń ṣọṣẹ́ yìí tó ń bá mi fà nínú mọ́tò, tó ń pè mí. Àfàìsà Òkè ló gba fóònù. Bẹ́ẹ̀ ṣe ń lọ sọ́dọ̀ ya yẹn, ẹ má lọ sí ọ̀dọ̀ àwọn arábìtà o, àwọn arábìtà kọ́ ni o, àwọn ọ̀dọ̀ Òkúta Gidi ni ẹ kọ́kọ́ gbà lọ o, ọ̀dọ̀ Òkúta Gidi ilé ẹ̀ ni ẹ kọ́kọ́ lọ o, torí pé àwọn arábìtà yẹn wọn ò mọ kankan pa ẹ o. Aṣíwájú tó dẹ̀, aṣíwájú tá a fẹ́ tó fẹ́ lọ rí ìyá oníkùránì, aṣíwájú tó lóun ó kọ́lé fún ìyá yìí, aṣíwájú lòun ò lè lọ sọ́dọ̀ Òkúta Gidi torí òun ò mọ Òkúta Gidi. Ọ̀dọ̀ àwọn tó bá jẹ́ rọ́bìtọ̀ ìlú, àwọn Council of Ulama, ọ̀dọ̀ wọn lòun máa lọ. Àwọn yẹn ni wọ́n á gbà wọ́n lálejò ká tó lọ sọ́dọ̀ Chief Imam of Ìlọrin, ká tó wá lọ sọ́dọ̀ ìyá oníkùránì. Kò sí ntí president mò ń ṣọṣẹ́ tí ò bá wa fà ń jọ náà. Èmi àti àfẹ́ Ìsà Òkè adẹjọ́ wa nu mọ́tò kan ni, àti Amiru Àjàlá. Ha, mo wá ní àfẹ́ Ìsà Òkè, ẹ̀yin lẹ́yọ̀ mi báyìí o, bó o láṣẹ sọ fún aṣíwájú báyìí káṣíwájú ò fi lè kí n ṣáà lè satisfy president yìí. Báwo láṣíwájú ó ṣe bá mi ya ọ̀dọ̀ Àfọ òkúta gidi. Ah, àfẹsà òkè ni Ọlọ́run kọ́ wa máa ṣe. President sì ní ti ń pariwo yìí. Ah, yéé, àwọn gbọ́dọ̀ lọ́bẹ̀ ni ó. Ah, tó o bá lọ́bẹ̀ kó dá. Aṣíwájú dẹ̀ ti contact àwọn ará bíta, àwọn Council of Ulama, pé àwọn fẹ́ wá sí Ìlọrin o gẹ́gẹ́ bí òye àwọn. Ẹ̀yin náà lẹ́gbà wọn lálejò. Ọ̀rọ̀ yìí di wàhálà láàrin, kódà Shehu Labibu Àgbàjì, ọ̀rọ̀ yìí fẹ́ di wàhálà tán. Aṣáwa bẹ aṣíwájú àfiwá gbalẹ̀ òkúta gidi, adélé òkúta gidi, àwọn aṣíwájú páàkì síta, èmi àti àfa ẹ̀sà òkè àbọ́lẹ̀ àlọ́bá àlébọ̀ òkúta gidi. Àlébọ̀ òkúta gidi, tẹ́ ẹ bá ń wo prógrámù yìí, tẹ́ ẹ bá ń padà wò bó ṣe rí nu, àbáyín lókè àdẹ́m ẹ ti jókòó sókè. Wọ́n tún sọ ọjọ́ náà pé ká síwájú wá sókè, ẹ má jẹ́ ká síwájú wá sókè, àṣà wá sísàlẹ̀, gbogbo wa àgbálẹ̀ ìyá yẹn lọ. Àti gba ẹni wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Gbogbo pé fún ìyá yìí ní Islam, ìyá yìí gba Islam, tọ́lọ̀ ń kọ kádàrá wípé ìyá yìí gba Islam látara yín, lẹ́ẹ̀ tí ń retí kí lẹ́yìn náà ó rí. Falanatullahi alalkazibi. Ohun tó gbé mi dìde wá nìyẹn. Láftàgbà tá a kúrò lọ́dọ̀ ìyá yẹn tán, tá a lọ sọ́dọ̀ mẹ́mù tán, mo tún wá padà, mo wá fún yín date, mo wá fún yín ní date, mo wá wá sí Ìlọrin padà láì gba ₦1, láì gbọ́wọ́ epo lọ́wọ́ yín, kí n sá lè mú wàhálà yìí kúrò lọ́rùn. Mo wá ṣe fídíò fún yín ní mọ́ṣáláṣí yín. Fídíò yẹn ń bẹ lórí social media náà. Ẹ̀yin tẹ́ ń sọ lé ní pé ẹ mọ̀nà tẹ́ ẹ lè gbà rí mi, ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ mọ̀nà tẹ́ ẹ lè gbà rí nọ́mbà mi, àmọ́ ọ̀nà kan lẹ gbà tẹ́ ẹ fi bá mi sọ̀rọ̀ tí mo fi wá ṣe fídíò fún yín. Àlífà, kò yẹ kó jẹ́ yín náà, kò yẹ kó dá bẹ́ẹ̀. Mo rí inú àwọn àbúrò yín tó ń sọ pé nígbà tí a ṣe fídíò fún yín tán, tá a fi nọ́mbà yín lẹ̀, bóyá àwọn èèyàn fowó sí mọ́ṣáláṣí yẹn. Allahu alam, Allahu alam, torí àkáǹtì yín náà ló wà ń bẹ̀, mí mọ̀. Táàbúrò yín tó ń sọ pé ṣé mi ò mọ̀ bí mo ṣe lè máa bá wọn pe àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan ni? Ṣé máa pe àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan? Ṣé bẹ́ẹ̀ náà là á máa pe àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan ni? Ẹ̀yin tẹ́ ń kọ́ mọ́ṣáláṣí, tẹ́ ń ní mọ́ṣáláṣí, ẹ̀ mọ̀nà tẹ́gbà tẹ́ fi kọ́ mọ́ṣáláṣí yín ni, but láti mú wàhálà kúrò lọ́rùn, ó dẹ̀ ṣe fún yín ìyẹn dẹ̀ àtìgbà yín ni wàhálà ti bẹ̀rẹ̀ o. Ní tó kọ́kọ́ fa wàhálà tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Agbowó fún ìyá yẹn, gbogbo ayé lórí. Agba ṣọ́ọ̀pù fún ìyá yẹn, gbogbo ayé lórí. Arajà 1.5 million fún ìyá yẹn, gbogbo ayé lórí. Ṣọ́ọ̀pù tá a gbà fún ìyá yẹn going to 1 million with generator, with fan, with table. Ibi tó dáa la gba ṣọ́ọ̀pù fún ìyá yẹn sí. Mo dẹ̀ deliver everything fún ìyá yẹn. Mo dẹ̀ sọ nínú fídíò yẹn, ẹ̀yin èèyàn gbọ́ o, ẹ̀yin èèyàn gbọ́ mi o. Mo sọ nínú fídíò yẹn o, mo láwọn mẹ́ta ò fún wa lówó o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ò fún wa lówó yìí, mi ì ní dárúkọ wọn o, torí mi ní làákàyè. Wọ́n promise wa ni, mi ì ní dárúkọ wọn. Màá sọ iye amount tí wọ́n fún wa. Àwọn ẹbí wọn lè máa wò wá, àwọn náà lè máa gbọ́, but mo ti dárúkọ wọn fáwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n mọ̀ wọn. Ẹni àkọ́kọ́ promise wa ní 500,000. Wàláhi tàlá thumma billahi alladhi la ilaha illa huwa, ẹni yóò fún wa dì ní o. Ẹni ẹ̀kejì promise wa ní 250,000. Ẹni ẹ̀kẹta 250,000. Èèyàn mẹ́ta ni wọ́n á fún wa o. Ẹni tó tán dẹ̀ lórúkọ láàrin ìlú ni.
Ókè, tí n bá wá dárúkọ wọn nísìn, ah, lágbájá ò fún wa lówó kíní kan. Ẹjọ́, ṣé kò dínà ẹlòmíì tọ́wọ́n bá fọ́ bá láwọn ò fún wa? Wọ́n promise wa ni now. Wọ́n promise wa ni. Ẹjọ́, ẹni tó promise yàn pé òun ó ṣe nǹkan fún yàn tí ò bá ṣe fún yàn, mú un lọlé ọlọ́pàá náà. Kò jẹ́ lówó, ó promise ẹni. Mo dẹ̀ sọ níbẹ̀, ẹnìkan promise, ẹni tó promise pé àwọn ò kọ́lé, ẹ gbọ́rọ̀ lé ní o. Mo máa bẹ aṣíwájú, mo máa bẹ aṣíwájú, yes, àwọn tó mọ̀ mọ̀, mo máa bẹ aṣíwájú onímàálù. Ẹ ní bínú pẹ̀lú ohun tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí. Àlefa oníkan, ẹ ní bínú pẹ̀lú ohun tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí. Ó dẹ̀ nídìí tí mo fẹ́ fi ṣe. Wọ́n wá lọ kó sí ìyá oníkùránì yìí lẹ́mìí, wọ́n wá ń dààmú ìyá yìí, wọ́n wá ń fìtínà ìyá yìí. Ẹnìkan promise pé gbogbo ṣé àtúnwó lòun lé yẹn, excuse me, òun á kó kalẹ̀. Ẹ jọ, ilé tí wọ́n ti kọ́ sẹ́ni á kó ṣe àkàlẹ̀. Ẹnìkan pè wọlé lórí prógráàmù mi, ó ló máa fún yàyín ní àbáyà àti jàlábíà. Ẹni náà dàárọ̀ yìí, mi ò mọ̀ wọ́n tó pè wọlé lọ́jọ́ yẹn tó níwà fún yàyẹn ní àbáyà, wàá fún níborùn. Jọ, torí Ọlọ́run, mi mẹ́ni yẹn, ìrántí ẹni yẹn mọ́. Ẹ jọ, ó dàpọ̀ obìnrin lẹ́ni yẹn, kẹ́ni yẹn jọ, torí Ọlọ́run, kẹ́ni yẹn kí wọ́n kọ́ńtàtì wa kan fún ìyá yẹn lábáyà àti ìborùn tí wọ́n promise ìyá yẹn. Kẹ́ni yẹn jọ, torí Ọlọ́run, mi mẹ́ni yẹn, mi ìrántí mọ́. Oh my God. Mo ní láti pe Ṣéwù Làbí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, call kan ló wọlé. Ẹ jẹ́ kí n pe Ṣéwù Làbí fún kankan ni. Ọ̀tọ̀ ni tí wọ́n pè mí fún lórí Ṣéwù Làbí wò ó. Àwọn náà rẹ̀ tó ń lo fóònù lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Ìmọ̀ bí tí mo sọ̀rọ̀ dé gan. Ẹ dákun, ẹ bá rántí bí tí mo sọ̀rọ̀ dé. Ṣéwù Làbí tó ń lo aago lọ́wọ́. Okay. Àfàlàbí gbogbo aago yá. Ẹ ṣe adá fún yẹ̀yìn lè rán mi létí. Ẹni yẹn, ẹ jọ, ẹ tó promise àbáyà tó ló máa fún yàyẹn lábáyà láti wọn nílùú òyìnbó lẹ́nu yẹn ti pè wọlé lọ́jọ́ náà. Ẹ dákun torí Ọlọ́run, ẹ wá gbogbo ọ̀nà láti fún yà yẹn ní àbáyà tẹ ṣàdéhùn fún àti bórun o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ìrántí mọ́ o, ẹ jọ̀ọ́. Nínú àwọn customer mi tí wọ́n ń sponsor program mi, ẹ̀yin náà ẹgbẹ́ ẹ̀yin wèrè tẹ̀tẹ̀ ń pariwo yìí àti Mr Destroyer, tọ́ka sẹ́nìkan tó sọdọ̀ lórí ìrírí láyé. Ẹgbẹ́ náà ló dá foundation kalẹ̀ ńgbà kan. Ẹ tọ́ka sẹ́nìkan tẹ́ sọdọ̀ lórí ìrírí láyé yín. Ṣé bẹ́yìn náà láwọn èèyàn àbànú aláṣẹ́wù tẹ́yìn pariwo lẹ́ni, èmi lèmi jẹ́ kí àbànú aláṣẹ́wù bá ọ sọ̀rọ̀. Mr Destroyer, ojú ayé mo ti ń sọ yìí, èmi làbànú aláṣẹ́wù pè é báwọn fẹ́ bá ẹ sọ̀rọ̀. Fúnra mi ni mo pè ẹ́. Ẹnìkan máa pè ẹ́ nísìnyí o, fóònù nọ́mbà wọn rèé o. Tó bá ti pè ẹ́ o, ẹni tó lọ́n kẹ́ ni o, bá wọn sọ̀rọ̀ dáadáa o. Bí bá a ṣe ò bá ṣe, kí ni bá a láfẹ́ lá? Kí ni mo fẹ́ lò ń bẹ̀? Ah, ó àlefò oníkan ló ń pè mí o. Oh my God, oh my God. Àlífà. Ẹ jẹ́ kí ẹ̀mí ẹ jẹ́ ń ṣe tọ́kì pè yín, ẹ jẹ́ ń ṣe tọ́kì pè yín sà. Alhamdulilah. Àlefò oníkan yá. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé Promise ṣe à ó ní customer mi, Alhaji Wasiu Ọlọ́run tó yìn wá sí, ó dẹ̀ promise, ó lò máa fún wọn ní AC. Mr Destroyer, AC tó ń pariwo níta, ìwà àtàlífà òkúta gidi pé AC tán láwọn máa fún yàdá. Mr Destroyer, Mr Destroyer, Mr Destroyer, kò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kò dẹ̀ rúpò ti bí àwọn ọmọ kéékèèké kalẹ̀. Wàá tọ́ka sílẹ̀ níta ló tí ì fẹ́ destroy life ẹ̀. Ṣé Sauban ládàá kọ ni? Sheikh Imran Ẹlẹ́yà ládàrúkọ ni? Dárúkọ èèyàn, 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 include àwọn ọmọ Sheikh Adam tó tún sọ lórí program ẹ pé ọmọ Sheikh Adam kan lu jìbìtì nílọrin. Auzubillahi. Mr Destroyer, kò dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán rẹ̀. AC tó ń pariwo, ẹni tó lòun máa fún wọn lé AC ti send 200,000 sí wa tipẹ́tipẹ́. Táwọn ìyá yẹn àtọmọ ẹ̀tọ́ ti gba 200,000 owó AC wọn. Ẹni yẹn ní kóun tó ra AC láti Èkó wá sí Ìlọrin, bó máa pẹ́, ó ti send 200,000 sí mo dẹ̀ ti send ẹ̀ sí wọn. Why? Kò lè bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Mr. Mò ń ṣọṣẹ, mò ń ṣọṣẹ, ìwọ ẹlẹ́dẹ̀ gàn, ìwọ ẹlẹ́dẹ̀ gàn, ẹlẹ́dẹ̀ gàn, ṣé ìwọ lẹ́nu ọ̀rọ̀? Èmi tí mò ń bẹ sọ̀rọ̀ yìí sóò gbá mi ni? Gbogbo evidence tó fi gbá mi ń bẹ lọ́wọ́ mi lórí ọ̀rọ̀ Amẹ́ríkà. Ó gbá mi, ó gbowó lọ́wọ́ mi. Gbogbo voice tó fi gbowó lọ́wọ́ mi, gbogbo evidence tí mo fi send owó sí ẹ, ó ń bẹ lọ́wọ́ mi tó fi gbá mi. Ẹlẹ́dẹ̀ gan, ìwọ lẹ́nu ọ̀rọ̀, ó ní update bú, ó kọ update tí ò dá lórí Gani Àbòtó, ó kọ update tí ò dá lórí Sheikh Abdullahi Algamawi. Ìwọ yìí nìkan náà ní gbogbo nǹkan rẹ. Ìwọ tó sẹ́, ìwọ tó jásẹ́ pọ̀ mùtí ni ẹ bọ́ síta láàrin gbogbo ayé pò ké mutí tó pé rẹ mùsùlùmí. Ẹlẹ́dẹ̀ gan, àwọn tó gbá ní nǹkẹ́ àmì tí mo introduce sí ẹ, wọ́n ń bẹ láyé, wọn kú o. Wọn kú o. Lórí mufti náà, kò ní tó sọ lórí mufti náà títí títí ni. Oníbàásítọ̀ ọmọ ìyá Àyìndé, oníbàásítọ̀ ọmọ ìyá Àyìndé ń bẹ láyé. Àánú Ọlọ́run ló gbé bírọ̀dà mi yẹn, ló padà gbé dé London. Ó lè máa wo program wa báyìí, kò ní owó tó gbà lọ́wọ́ ẹ̀. Èmi mo máa tẹ́ mọ́lẹ̀, mo máa kì í mọ́lẹ̀, mo máa tẹ́ ọmọ yẹn mọ́lẹ̀. Ọmọ yẹn máa ti gbé black card 419 lé lórí tó fẹ́ post ẹ̀. Èmi ni mo máa tẹ́ mọ́lẹ̀ tó ń purọ́ fáwọn èèyàn. Gbogbo update tẹ́lẹ̀ tó bá ṣe, èèyàn mẹ́rin ti gba visa Amẹ́ríkà lẹ́nu, irọ́ ló ń pa o. Ó ń wá customer tí ó gbà ní o. Bí tiẹ̀ ṣe mọ̀nù, ọ̀rọ̀ ń bọ̀ lórí ìwọ. Ṣẹ́rí mi nìkan fúnra mi, ṣẹ́rí mi nìkan fúnra mi, èmi nìkan fúnra mi, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn, wàláhì máa borí yín. Èmi nìkan fúnra mi. Ẹ lọ recruit àwọn èèyàn jáde rẹpẹtẹ. Èmi nìkan fúnra mi máa borí yín pẹ̀lú àṣìṣe tọ́lọ́run. Torí ìgbà tí mo bá yín ṣe, mi ò fàbòsí bá yín ṣe. Ká parí ìjà, mo parí ìjà pẹ̀lú Saheed Shittu tán. Ṣé tó bá parí ìjà pẹ̀lú Saheed Shittu, tó ti wá di pé èmi àti Saheed Shittu wá ti wá di ìní nígbà tó já sí wípé òkè, ṣé ibi tí mo bá life mi dé yìí, ẹ máa kọ́ mi, ẹ máa kọ́ mi pé lágbájá báyìí ni mo gbọ́dọ̀ bá sọ̀rọ̀. Ẹ tó o bá ń bá Saheed ṣe, o lè máa bá ṣe kọ̀rọ̀ ní, má ṣe ní gbangba náà, máa bá ṣe kọ̀rọ̀ sórí àgbẹ̀sára ni. Ta ni ò ní ibi tó kù sí náà? Á manage ara wa ni náà, a máa manage ara wa ni. Àkílódé? Ẹ dẹ̀ sọ́ra yín di Ọlọ́run.
Mo wá send owó AC sí wọn, kò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kò dẹ̀ ń pariwo ń ta. Wọn gbé AC fún ìyá yẹn, wọn ṣe gbá wọn aṣáwó títí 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 títí, excuse me, títí títí títí. Ẹ wá bẹ̀rẹ̀ wàhálà yìí, wàhálà yẹn ẹ bá títí títí títí, ẹ bá dórí ọ̀rọ̀ ẹ ẹ ìgbà tọ́rọ̀ ta lọ́lọ́run ṣẹlẹ̀. Fúnra mi ni mò ń dá ṣe láì fún mi. Èmi kàn ń èmi ń ṣe update fáwọn èèyàn lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run ni. Fúnra yín lẹ́wọ́ ra yín wá, torí update tèmi bá ṣe nígbà yẹn, má ṣàlàyé ẹ̀. Mo wá ṣẹ́rí ẹ̀yin èèyàn, nítorí jẹ́ kí n dákẹ́ ni pé ṣẹ̀mọ̀ fáwọn èèyàn wọn ni àṣàṣì wọn ti múra wọn, àṣàṣì wọn ti rárá wọn, ah eh, eh, ah, àṣàṣì wọn ti múra wọn, àwọn mùsùlùmí ti ń kọjú síra wọn. Ládùúrú tí mo fara gbà, ládùúrú tí mo gbà, àwọn sísítà kan wà lamẹ́ríkà, kan wà ní Germany, ládùúrú tí mo gbà lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Nǹkan wá dákẹ́, nǹkan tí ẹ̀ sọ̀rọ̀ mi ò ṣe. Àwọn èèyàn wá ń rí bí òótọ́. Níbo lówó ya oníkùránì wà o? Níbo ni mọ́kà rẹ̀ wà o? Níbo ni ẹ̀yẹ èèyàn máa play nǹkan kan fún yín nísìn. Àwọn tí wọ́n ní voice yìí kán má bínú, torí mi ò sọ fún wọn kí n tó record wọn. Látijọ́ tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ni mo tí wọ́n gbogbo ìgbà tí ìyá yẹn bá bá mi sọ̀rọ̀ láyé, ìyá oníkùránì àtàwọn family ẹ̀, gbogbo ìgbà tó bá bá mi sọ̀rọ̀ láyé, mo máa ń record wọn ni, torí irú ọjọ́ ìní. Gbogbo ìgbà tó bá bá mi sọ̀rọ̀ láyé, mo máa ń record wọn ni, torí ọjọ́ ìní. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní one minute, please. Mo fẹ́ attend sí Mubarak, mo ń lọ fún excursion school. Ẹ jọ̀ọ́, one minute, please. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má bínú o, ọ̀rọ̀ ọmọ ṣe kókó o. Ẹ má bínú, ẹ dákun. Yà mú láti attend sí, èmi náà dẹ̀ tún travel out lọ́la, travel out lọ́la jàre, mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́. Kí ni mo fẹ́ ló ń bẹ̀ ni wípé ẹ jẹ́ kí n play voice fún yín, ẹ̀yin èèyàn, kẹ́ wá mọ̀ ìdí ọ̀rọ̀, kẹ́ wá mọ̀ bí gbogbo nǹkan ṣe lọ. Ẹ̀yin tẹ́ ní voice yìí, ẹ má bínú o. Látijọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, tí n bá fẹ́ bá ìyá yẹn sọ̀rọ̀, àbóhùn àtàwọn ọmọ ẹ̀, àbẹ́ni tó bá ti ṣe pẹ̀lú ìyá yẹn, mò ń record wọn ni, torí pé destroyer yìí, owó kọ́ ló gbé mi ga, ó ò lè já mi bọ́. Ó rò pé ó lè máa paint mi black lójú àwọn èèyàn. Ha. Iná tọ́lọ́run dá, ẹnìkan ò mà lè lù pa. Ẹ̀yin èèyàn, jọ, ṣé iná tọ́lọ́run bá dá sẹ́nìkan lè lù pa ni? Ah, ah. Ẹ̀yin èèyàn wá wálé Fúlàní o, ó ti ṣe gbá báyìí o, ó ti ṣàwò. Ìjọ tó bá ti pariwo yẹn lọ́lọ́run tó ń ṣe àlékún orí ẹ̀ fún mi. Wàá máa wá pe àwọn èèyàn láti bà mí jẹ́ káàkiri.
Destroyer, try láti kọ́lé, má try láti mọ́lé. Number one, èyí kéwú ò mọ̀, èyí ìwé ò mọ̀, ní diploma in Arabic. Ṣé kéwú tó ń ké yìí, ìwọ tó lè ka Kùránì? Èyí president àwọn mùsọ̀ṣẹ́ mùsọ̀ṣẹ́ yìí kò lè ka kúlí ayọ́ àlùkáfíìrú náà o. Ṣáàfà lẹ́yìn yìí ṣá. Bóun kéwú náà bí èpè bí àgbákò kan ní Yídìlì Mubaraki. Èyí kéwú ò mọ̀, èyí ìwé ò mọ̀. Yídìlì Mubaraki, subhanallah. Báwo lè já ẹ wo, ẹ lè já mi bọ́. Ẹ kọ́kọ́ gbàgbé ẹ. Ẹ lè já mi bọ́. Ẹ kàn ṣera yín lásán ni. Ẹ kóra yín jọ, ẹ kàn ṣera yín lásán ni. Èmi o àti Idil Mubarak ni o, àti mò ń ṣọṣẹ́ mò ń ṣọṣẹ́ ni o, àti ẹ lè já mi bọ́. Ẹ gbàgbé ẹ, torí mo ti exist kẹ́ ẹ tó dé. Mo dẹ̀ máa exist lọ ni. Ọlọ́run dẹ̀ ló ṣe é. Akílódé bẹ́ẹ̀ ṣe pariwo tó, ẹ máa sponsor program, ẹ tún mọ iye àwọn èèyàn tó tún bá wa dá sí lọ́dún yìí ni, láwọn tó já sí pé ẹ bẹ́ẹ̀ bá ń ra kúrò bẹ́ẹ̀ kẹ́ máa sá fọ́fọ́ tiẹ̀ lè dọ́dọ̀ wọn. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ẹ wá wò pé ah, àti ilé àlùfùlání o, ó dà ẹ mọ ẹja tún tájẹ̀tì sẹ̀bílù najat. Ẹja tún tájẹ̀tì sẹ̀bílù najat. Ṣé ẹ rò pé àlùfùlání ṣẹ̀ṣẹ̀ dé ni? Ṣé ẹ rò pé mo ṣẹ̀ṣẹ̀ dé ni? Ẹ mọ̀ tipẹ́tipẹ́ ni nígboro lẹ́nì, nígboro lẹ́nì. Nígbà tí mo wá rí i pé àlùfùlání wọ́n náà máa ti ń gòkè àgbà, mo wá alhamdulillah, ní tí mo gbé dání, Ọlọ́run ti ní káyé bá mi tẹ́wọ́ sí, ayé ti gbà á. Wọ́n ra straight mi jẹ́jẹ́, wọ́n ra ń lọ mí, wọ́n ra ń lọ mí. Mi ní polówó ẹbọ lórí péjì mi, mi ní polówó oògùn lórí péjì mi, mi ò ní polówó ẹwà mò ń tsọ́tsẹ́ mò ń tsọ́tsẹ́ lórí péjì mi. Láyé láyé mo jáde rí wọ èèyàn ibi tí mo ti polówó oògùn rí, ibi tí mo ti polówó ọṣẹ rí, ibi tí mo ti polówó ẹbọ rí, mo jáde. Ibùn kó tó tó báyìí. Ẹ wá rò wípé aspect kan tẹ́ lè gbà mú bọ̀bọ̀ yìí ni wípé ó máa ń help àwọn èèyàn, ẹja bàjẹ́ lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n ń like ẹ̀. Wàláhì, irọ́ lẹ pa, irọ́ lẹ pa, irọ́ gidi lẹ pa, irọ́ gidi lẹ pa. Ẹgbẹ́ nínú àwọn eré lórí ire ló pè mí, Alifulani, wo wàhálà tó ṣe nínú àwẹ̀ yẹn ti pọ̀ jù, òun lọ òun bọ̀, gbogbo ẹ̀ la rí. Bóyá físà lù yìí rèé, sẹ́ẹ̀dì pálí ẹ̀ àti bẹ́ẹ̀ ṣe físà lù yìí, ticket rèé, owó tó máa ná lọ́hùn rèé, òun travel out lọ́la, fẹ́ lọ sinmi, kí n lo 10 days kí n tó tún padà wá. Ó ti ẹ wá mo tó wá fọ́ọ̀nì sí mi. Ẹyẹ yẹn máa gbà mí. Mo bá rí Mr. Idil Mubaraki, ìyẹn Mr Destroyer, ibà ń sọ lórí fídíò rẹ̀ kan lánàá. Mo kàn rí tẹ́nìkan sẹ́ẹ̀dì fídíò yẹn sí mi ní mo yín àwọn obìnrin tó fẹ́rù yín, mo yín àwọn obìnrin tó fẹ́rù ẹ. Ẹ jọ sọ̀rọ̀ ẹ̀sìn rèé, sọ̀rọ̀ ẹ̀sìn rèé. Mo yín àwọn obìnrin tó ń fẹ́rù ẹ, mo jẹ́ bàbá ṣe báyìí. Wàláì wàláì wàláì, Portable ní làákà ìdùnnú Destroyer lọ. Ẹ̀yin èèyàn, ẹ fi èsì làákà rẹ o. Portable ní làákà ìdùnnú Destroyer lọ. Kò ní nǹkan rí tó fẹ́ ọ̀fà ayé, kò ní nǹkan rí tó fẹ́ ọ̀fà ayé láti bà tèèyàn jẹ́ ni.
Kò ní nǹkan rẹ láyé. Tó bá rí ẹni tí ń da fún báyìí, bí ó ṣe wálẹ̀ ni. Kò ní nǹkan rẹ láyé tó fẹ́ ọ̀fà. Ṣé mi ni màá bọ́ síta, màá máa sọ fún ẹ pé ẹ báyìí ni mo rí, báyìí ni mo ṣe elégbò láhán èyí Lárúbáwá ò gbọ́, òyìnbó ò gbọ́. Wàá máa fọ òyìnbó, wàá máa pè, wàá máa ní èyìnbó. Ìlú èyìnbó làwà yìí, ìlú èyìnbó, èyìnbó kọ́, èyìnkú ni. Èmi ò ní báyìí sọ̀rọ̀ ẹnu, mo ti sọ fún ẹ rí. Mi ò ṣe wáàsí lórí program ẹ, lo alukoran, lo hadith anabi. Idil Mubaraki, lo alukorani, lo hadith anabi. Ò ní yẹn, ò ní yẹn ṣe àbí kò yá. Inú mi dùn, mo ti oníbàásí tọmọ ìyá Àyìndé, ó ti wà lórí program wa. Brother mi olóríire ni, ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ gbó, ó dà ní èmi àti bọ̀bọ̀ yìí rú tọ́nà àwọn. Oníbàásí tọmọ ìyá Àyìndé ti máa ń parọ́ já mi, kò níye tó gbà lọ́wọ́ ẹ tó lọ́ fẹ́ bẹ́ẹ̀ ṣe Amẹ́ríkà. Èmi kọ́ ni mò ń bẹ̀ ẹ́. Kọ́lọ́n tó bá mi ṣàánú brother ẹ̀ kó tó lọ London. Wọ́n 419 419 burúkú wàá lè ṣe give away 419. Gbogbo ẹ kún àwọn tó tún gbowó lọ, wọ́n sùúrù lérè. Ẹ̀yin abatẹnijẹ́, ẹ̀yin tí ẹ̀gbin kún ara yín, ayé wa máa rí ẹ máa ayé á rí yín bí ẹni rè. My God, ẹ má flag show yẹ, ẹ lè flag yẹ. Ẹ bá mi tẹ love, like and share. Ẹ bá mi tẹ love, like and share, love, like and share, love, like and share. Ẹ bá mi tẹ, ẹ bá mi tẹ. A máa kọ update, a máa pariwo ire o. Kíní kan ló sọ bẹ́ẹ̀, irọ́ ló ń pa o, ibi ni o. Ire tó kọ, excuse me, ire tó sọ yẹn, ibi ni o, ibi o. Tó bá ti kọ ire o, ibi ni o. Kí n tó lọ sí ọ̀rọ̀ ìyá oníkùránì, Mr Destroyer sọ̀rọ̀ kan lórí program ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n pè yín sí nǹkan kan, màá rán yín létí nǹkan kan nísìn. Ṣé ẹ rántí ọmọ tá a gba owó fún, ọmọ tó fẹ́ travel lọ sí Canada? Ẹ jọ̀ọ́, ẹni tó bá rántí, ẹni tó bá rántí, kó bá mi sọ pé yes, òun rántí. Kí lorúkọ ọmọ yẹn náà o? Kí lorúkọ ọmọ yẹn náà o? Kí lorúkọ ọmọ yẹn náà o? Jamiu Abdulaziz, yes, àbí Abdulaziz Arise. Ada fún yín. Ìjọ tí jẹ́jẹ́ mi ni mo jókòó mi tí mo ṣe program fọmọ yẹn. Ìbàdàn ni mo wà, lọ́mọ yẹn sunkún wá bá mi lásàlátù. Ó dẹ̀ mú ẹni tí ó dẹ̀ mú ẹni ó dẹ̀ mú from Ìbàdàn, ó dẹ̀ mú ẹni tó bá ṣe físà wá. Ẹ̀yin èèyàn, níjọ́ náà tí mo ń ṣe program, mo ń pe àwọn èèyàn kọ̀ọ̀kan. Àfáà Saheed Shittu fọmọ yẹn ní 500,000 cash lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn èèyàn dáwó, àwọn èèyàn dáwó, àwọn èèyàn dáwó. Bóyá two point something ní owó visa ọmọ yẹn gbà yẹn, owó ticket, sorry. Mr Destroyer, àbó sí lọ live show, you are welcome. Mr Destroyer dẹ̀ pè sórí show mi, àwọn èèyàn dẹ̀ pè mí lẹ́yìn pé Destroyer tó pè sórí show ẹ̀ yìí, Alfulani, ó ní láti wà very careful o. Níjọ́ náà ó dẹ̀ promise ọmọ yẹn, ó lóun máa fọmọ yẹn ní ₦1 million. Abagbọ́lọ́ tóbi, Allahu Akbaru, Allahu Akbaru. Ó béèrè pé èló ni owó ticket yẹn kù? Alóko 1 million. Ó ní ká máa wọlé, òun máa fún wọn ní 1 million yẹn. Gbogbo ayé gbọ́. Idil Mubaraki, ó lóun máa fọmọ yẹn ní 1 million. Àdẹ stop owó gbígbà. Ọmọ máa palẹ̀ mọ́ ẹrù ẹ. Ó lóun máa ṣe olówó tí ń bẹ lọ́wọ́ wa kákó dání ná, tóun bá ti send ticket sọmọ yẹn, ká send owó yẹn padà sóhun.
Owó tó kù tó ń bá ti fi 1 million kún, òun á ra ticket yẹn. Òun á tọmọ yẹn bá ti ń dé Canada, òun á send account number kí á send owó sóhun. Ah, inú everybody dẹ̀ dùn. Ó tún ṣàpọ́nlé ẹ̀ níjọ́ náà. Mo ń parí program yẹn làwọn èèyàn pè mí. Èèyàn mẹ́ta ló pè mí, ẹnìkan láti Amẹ́ríkà, ẹnìkan pé, ah, Idil Mubarak tó pè yìí, hey, hey, Idil Mubarak tó pè yìí, ha, ẹ̀rọ dáadáa o, ẹ̀rọ ìjọ náà mi ò tètè fura. Saheed Shittu ló ń fẹ́ forí gbárí, ó fẹ́ forí gbárí pẹ̀lú Saheed Shittu ń gbà yẹn ni pé tí Saheed Shittu bá ti ṣe, òun náà fẹ́ ṣe, ó dẹ̀ jura wọn lọ. Kí Saheed bọ́ta láàrin gbogbo ayé, sèmi Alfulany tọrọ owó lọ́wọ́ ẹ̀ rí? Ó mà ti pẹ́, ó mà ti pẹ́. So mọ iye owó tèmi náà tí mo fi support Save Your Soul. Kódà gbà tá à ń jà, kódà gbà tá à ń jà, ó mà ti pẹ́. Tí n bá pe Saheed Shittu kó fún yàn lówó, ó fún ẹni tára ní lówó ni, kì í ṣe pé èmi ni mo ní o, èmi ni mo fẹ́ owó yẹn. Idil Mubaraki, àwọn yẹn bá dé Idil Mubaraki tó pè yìí, mo ní òkè ẹ ó fẹ́ ṣe tọ́lọ́run ni. Ẹ̀yin èèyàn mi, tóró jáde síta, ó ní òun 300,000 lòun sọ. Bọ́rọ̀ ṣe máa, bọ́rọ̀ máa ṣe jẹ́ má rí, bọ́rọ̀ máa ṣe jẹ́ má rí. Idil Mubaraki bá lòun kọ, òun ti kọ ticket fọmọ yẹn, òun kọ United. Oníbàásí tọmọ ya yìí dé, ó ní Idil Mubaraki gba ₦100,000 lọ́wọ́ òun, bóun fẹ́ gbé òun wọ Amẹ́ríkà. Mo rántí ìgbà yẹn nígbà ìyàwó ìbò sọ fún wa ń gbà òun. Ló bá lòun ti kọ ticket fọmọ, àbá sọ fọmọ, wọ́n ti kọ ticket yẹ o, send ticket sí wa. Ó ní kọ́ ọ́n máa lọ airport. Send ticket sí wa. Ó ní kọ́ ọ́n máa lọ airport pé yóò pàdé ẹnìkan mẹ́. Ó pa, ó sà padà, ó dà yálà ìwọ ni? Ó ní United. Ah, níbẹ̀ ni ọmọ tó ṣe físà fún ọmọ yẹn wá sọ pé, ah, United tẹ́lẹ̀ kọ yìí, ọmọ yìí ò lè fi United fo, kò ní físà Amẹ́ríkà nínú pálí ẹ̀, Canada ní. United dẹ̀ máa ní stop over lamẹ́ríkà, wọn dẹ̀ ní aláwọ̀ láti gbé e. Ló bá ní inú òun ọmọ bẹ́ẹ̀, òun ní join kínní kan pẹ̀lú United ní ooo, kí ló máa wá ṣe báyìí o, kí ló máa wá ṣẹlẹ̀ báyìí o? Ah, láwa tá a ti pariwo fáyé pé owó ti pé. Ìyẹn ló wá mú mi padà wá lálẹ́ ọjọ́ náà wípé ẹ̀yin èèyàn wa o, nǹkan kan ti tún ṣẹlẹ̀ o, a tún nídìí owó díẹ̀ sí o. Allahu akbar kabira, Allahu akbar kabira, Allahu akbar kabira. Ah, mo dẹ̀ bu ẹ́ láṣìírí, mo dẹ̀ bu ẹ́ láṣìírí lọ́jọ́ náà. Ha ha, káyé má rí wípé o ò fi ₦1 million tó promise kalẹ̀, 300,000 ló padà kó kalẹ̀. Idil Mubaraki, 300,000 ló padà kó kalẹ̀. A ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, aṣọ tó fẹ́ lo ìkéèsì mi ni. Ha, la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Aṣọ tó fẹ́ lò ó against mi ni. Ha, brọ́dà mi kan, wọ́n wà lórí program sí Canada ló ń gbé. Wọ́n ní tọmọ yẹn bá ti dé Canada báyìí, kí n fọmọ yẹn nọ́mbà àwọn kọ́mọ yẹn pé àwọn. Wọ́n wà lórí program sí Ọ̀làdìpọ̀ Ọ̀làríwájú. Aṣọ tó fẹ́ lo against mi ni. 300,000 ló padà kó kalẹ̀. Ìwọ ló mẹ́ni tó padà kọ ticket wa ká tó send owó sẹ́ni yẹn, kọ́mọ yẹn tó wá gba Canada lọ. Ó bẹ̀rù Ọlọ́run ọba o, Mr Destroyer, ó bẹ̀rù Ọlọ́run o, Ò dẹ̀rù àtúbọ̀tán rẹ̀ òró ó bọ́ sórí afẹ́fẹ́. Ẹ̀yin èèyàn, kò sí tó pamọ́ ní ọ̀rọ̀ mi. Mo sì kí n táìmù kan, Ìdí Mubarak dẹ̀ bọ́ sórí afẹ́fẹ́, ó ní sickness, àìsàn tó ń ṣe ẹ́, mo ṣe wàhálà gan táìmù yẹn, mo tún wà lọ ń gym, àìsàn tó ń ṣe ẹ́ yẹn, òun ló máa pa ọ̀tá ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n tún fún mi lóye táìmù yẹn tí mo wọ àlìkínbà, ó tún gbé aṣọ eégún, ó tún gbé ẹ̀kú eégún, ó gbé sí mi, ó wá gbé ẹ̀kú eégún sẹ́gbẹ̀ẹ́, ó gbé là àlìkínbà tí mo wọ̀, ó gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn láti fi tarnish mi, láti fi destroy mi. Ó sọ lórí afẹ́fẹ́ pé èmi ò lè rá Amẹ́ríkà wọ̀ mọ́. Òrọ́ lọ́wọ́ bọ́ ọbẹ̀ san, òrọ́ lọ́wọ́ bọ́ ọbẹ̀ san. Mr Destroyer, ìwọ náà ò lè rí Nàìjíríà wọ̀ mọ́. Èmi dẹ̀ ń bọ̀ l'Amẹ́ríkà. Èmi dẹ̀ ń bọ̀ l'Amẹ́ríkà. Ìwọ ló lè rí Nàìjíríà wọ̀ mọ́ báyìí. Òrọ́ lọ́wọ́ bọ́ ọbẹ̀ san. Gbogbo ohun tó fi bú mi yẹn ni ó ṣẹlẹ̀ sí ẹ. Gbogbo ohun tó fi bú mi, tó fi yọ̀ mí yẹn, gbogbo ẹ̀ ló máa ṣẹlẹ̀ sí ẹ. Òtijọ́ kan, o lọ gbé fọ́tò ìyàwó mi, o gbé fọ́tò ìyàwó mi, o gbé sórí kínní. Ìbú ìyàwó ẹ rí, ìgbé fọ́tò ìyàwó ẹ rí. Ìyàwó ẹ ò ṣẹ̀ mí, ìyàwó ẹ kò ṣẹ̀ mí, ọmọbìnrin yẹn ò ṣẹ̀ mí. Ẹni tí ó ṣẹ̀ mí ìṣe máa wá bú. Ẹni tí ó ṣẹ̀ mí máa ṣe máa wá bú. Ọmọ yẹn dá Amẹ́ríkà, ó tún bọ́ sórí afẹ́fẹ́. Ó lọ́rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọmọ tó lọ sí Canada, Canada, sorry, ọ̀rọ̀ ọmọ tó lọ sí Canada, ayé ẹ wá gbọ́. Ó ṣàfẹ́ káyé gbọ́ nǹkan rí nípa mi. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà nígbà ẹ? Ó nítorí tèmi náà fi wá àtàkì ẹ l'Amẹ́ríkà. Torí tèmi kọ́ náà fi wá àtàkì ẹ l'Amẹ́ríkà. Wàláhi tàláhi, alukur'an, alukur'an, torí tèmi kọ́ náà wá àtàkì ẹ l'Amẹ́ríkà. Kur'an mo mú dání yìí, àwọn èèyàn wà lórí aago. Torí ẹ tó fi wá àtàkì ẹ l'Amẹ́ríkà, ẹnìyẹn ń bẹ láyé kòkù. Ìwọ president, mò ń ṣọṣẹ, mò ń ṣọṣẹ, màá máa mú ọ̀rọ̀ yín wọnú ara wọn ni o. Sọ ma pé ìlara tó ń ṣèwọ ni pé Alufulani ń gbà yìí, àdẹ̀jọ́ wa láti ìlú kan náà. Bàbá sì ní parọ́. Mò ń ṣọṣẹ, mò ń ṣọṣẹ, olórin kọ́ ló kí èmi níjọ́ tí má jẹ́ kí n sọ̀rọ̀, má jẹ́ n sọ̀rọ̀. Mo ṣẹ́kù, mo sọ̀rọ̀ yẹn kù, mo sọ̀rọ̀ yẹn kù, mo sọ̀rọ̀ yẹn kù. Níjọ́ tí bàbá olórin kan kú, tèmi àti Buhari ọmọ Musa, àfa Buhari ọmọ Musa, tá à ń bẹ lórí èkó báyìí, ìwọ wà inú èrò wòran ni wọ́n wà, inú èrò wòran ló wà. Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ṣé rárákùnrin mò ń ṣọṣẹ, mò ń ṣọṣẹ yìí, mò ń ṣọṣẹ, mò ń ṣọṣẹ yìí, wàláhì, gbogbo àwọn tó súnmọ́ láyé mọ̀ wípé láti darí láti fi orí èèyàn méjì bára wọn ní gbogbo nǹkan tó máa ń ṣe láyé ẹ̀. Kó mórí èèyàn méjì báyìí kó fi gbára wọn, kó mórí èèyàn méjì báyìí kó fi gbára wọn. Láì mọ̀ kéwú, láì mọ̀ kan, ò mọ̀ Kùránì, ò mọ̀ kéwú, ò mọ̀ kankan. Bí ọ̀rọ̀ ọmọ tí Canada ṣe jẹ́ nìyẹn o. Òun ló wá ń sọ fẹ́mi lénìí, ó wá ń lò against èmi lénìí. Yáà, ìwọ sì ní 300,000 ló kó kalẹ̀. Ọmọ yẹn má rí Canada wọ̀. Bó ẹ wo èèyàn, Ọlọ́run á máa bá mi sọ yín, aṣọ èmi náà o. Ṣé rí gbogbo àwọn pípù yìí, gbogbo ọjọ́ tó bá ti rí i pé mo fẹ́ gba yìí, mo fẹ́, Ọlọ́run fẹ́ gbé yìí kọ́ dé báyìí, Wọ́n á wá nǹkan kan láti gbé dìde, láti ṣáà ti divert àwọn èèyàn kúrò. Kọ́mọba tọ́ba tí báwọn èèyàn ń praise mi, bí Ramadan ṣe ń lọ, táwọn èèyàn ń praise mi, táwọn èèyàn ń praise Ọlọ́run lára mi, tó ń praise program wa náà, wá pé kí làwọn ó tún ṣe o. Òun náà lọ gbé ọmọ kan dìde pé òun ló pè wọlé. Ṣe rọrọ ọmọ tó lọ pè wọlé, kò pè wọlé yẹn, you understand? Evidence tó bá ní kan jájọ pàdé ilé ẹjọ́. Bóyá òní Musliudeen, bóyá mú bàbá bẹ́ẹ̀ rí. Number one international television ní WAP TV. WAP TV international television ni. WAP TV ò ní ẹ̀fà láyé aláwò kí wọ́n scam lórí TV àwọn. WAP TV ò ní ẹ WAP TV kò ní ẹ̀fà aláwò láyé kan scam lórí TV àwọn. Kò kí ń ṣe Sẹ̀bílù Nàìjíríà TV tó yẹ pé tẹlifíṣàn tèmi ń sìn máa ní àkọsọ́gbọ́n tá a lè dáná síbi TV station tèmi ni àlọ́ ń sanwó síbi kan ni. Ibi tẹ́ ẹ ponú tẹ́ ẹ nílà ká èdè nìyẹn. Ìwọ tó dẹ̀ ń tì náà, bàbá ọmọ tó ń tì ẹ́, wọ́n ti rọ, wọ́n ti tì ẹ́ ló bá bu àyà o, wọ́n ti tì ẹ́ ló bá bu àyà o. Wàláhì wàláhì, wọ́n ti tì ẹ́ ló bá bu àyà, wọ́n ti tì ẹ́ ló bá bu àyà. Àti wọ́n àti gbogbo àwọn tẹ́ ẹ jọ ń tì ẹ́ mo dákẹ́. Wọ́n ti tì ẹ́. Àwọn ní lọ́yà, lọ́yà ń bẹ fáwọn, àwọn ní lọ́yà, ó ti dá. Ẹ̀yin ẹ jẹ́ kí n play fún yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Ó yá, tẹ̀lé mi ká lọ. Bisimilahi rahman rahim. Ẹ̀yin tẹ́ ní fọ́ìsì yìí, àmì Ìdòwú Samuel, ẹ̀yin tẹ́ ní fọ́ìsì yìí, ẹ má bínú sí mi torí tọ́lọ́hun, ẹ má bínú sí mi torí tọ́lọ́hun.
Àlẹ́ sàrẹ̀ kásán. Gbogbo ilé ńkọ́? Alẹ́ Kùránì ṣe dáadáa lẹ́wà o. Yá, ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ fídíò tó ń lọ níta. Mo fi torí ẹ̀ pè yín. Mo rí fídíò àáfàá Òkúta Gidi èyí tí wọ́n ṣe, tí wọ́n sọ̀rọ̀ nípa gbogbo àwọn tí wọ́n bá yín ṣàdéhùn. Báwo Òkúta Gidi ti ń sọ bẹ́ẹ̀ báwọn ò mọ nọ́mbà mi, àwọn bàbá wọn sì lè gẹ́ẹ̀tì mi, tí mo sì lọ ṣe fídíò fún wọn ní mọ́ṣáláṣí wọn. Bó mo ṣe débẹ̀, bó nọ́mbà mi ti
Mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program.
Tí wọ́n fi wá mọ nọ́mbà mi mọ́ nísìnyí, tó pé wọ́n fi wá ní orí afẹ́fẹ́ làwọn lè lọ. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé mà, ǹjẹ́ ẹ lọ ti lọ bá wọn kẹ́ ẹ ti lọ ṣàlàyé àwọn tí wọ́n bá yín ṣàdéhùn, tí ẹ ti lọ ṣàlàyé ẹ̀ fún wọn?
Ṣàlàyé pé
Ẹ àwọn tí wọ́n fi irú ẹni tẹ́ lọ bá nìbàdàn tó ní kẹ́ lọ wá ilẹ̀, ìyẹn Aláàjì wa Mutiu Ọládẹjọ onímàlúù, ǹjẹ́ ẹ ṣàlàyé bẹ́ẹ̀ fún àwọn afọkúta gidi pé à ibi tọ́rọ̀ dé rè, wọ́n ti ní ẹ lọ wálẹ̀ o, kódà ẹ ti wálẹ̀ o, ẹ ti sẹ́ǹdì ẹ̀ sí wọn o, àwọn ni wọ́n ti dá yín lóhùn?
Mi mọ̀ bóyá ni wọ́n sọ lọ́rọ̀ bóyá.
Ìyá oníkùránì ló ń sọ̀rọ̀ yìí o.
Wọ́n ní mi mọ̀ bóyá ni wọ́n sọ lọ́rọ̀, àmọ́ gbogbo ìgbà.
Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ń gbọ́, mo nídìí comment yín, tẹ́ ẹ bá ń gbọ́ clearly.
Sọ pé wọ́n ní ká wálẹ̀ tó pé àṣìṣẹ́yìn ilẹ̀ wọn.
Ok ma.
Àṣẹ́yìn kan 900, àṣẹ́yìn kan 700.
Talẹ̀ sẹ́ǹdì ẹ̀ sí ma?
Ṣe rí ibi tó dé yìí? Ìyá oníkùránì yìí, wọ́n ti lọ bá aṣíwájú àdínì, ìyá Alhaji Mutiu Ọládẹ̀jọ nìbàdàn. Bàbá yẹn ti sọ fún ìyá yẹn pé kí wọ́n lọ wá ilẹ̀. Wọ́n dẹ̀ fi àáfàá Sheikh Sulaiman Ẹ̀sà Òkè, wọ́n fi sí nkíyà ẹ̀ fún ìyá yẹn. Anything tó bá ní ṣe pẹ̀lú ilé táwọn ò bá kọ́ fún yín, àáfàá wa Sheikh Sulaiman Ẹ̀sà Òkè, àwọn ni wọ́n àwọn fi sí nkíyà ẹ̀. Wọ́n dẹ̀ yan àwọn committee mi pẹ̀lú wọn. Ìyá yìí dẹ̀ pè mí pé Àwọn fẹ́ lọ́bàdàn o, torí mo ti fún wọn ní nọ́mbà aṣíwájú. Fúnra mi ni mo sẹ́ndì owó sí wọn lápò ara mi pé ẹ gba owó, ẹ̀yin àtàwọn ọmọ yín, ẹ lọ Ìbàdàn, ẹ lọ bá wọn. Ìyá yìí fi wá lọ́bàdàn. Ọ̀rọ̀ yẹn ni wọ́n sọ yìí o. Allahu Akbar.
Asẹ́ǹdẹ̀ sí tẹ́lẹ̀ ẹ̀ẹ́sẹ̀ǹdẹ̀ sí wọn.
Ìyẹn àfa ẹ̀sọ́ ẹ̀sẹ̀ǹdẹ̀ sí àfa Ẹ̀sà Òkè.
Ìta kọ́rí la kọ́ sẹ́ǹdì.
Ìgbà ẹ̀sẹ̀ ọ̀dà
Ìgbà tó wá yá tán wá
àwọn àníyàn wọn.
Láì wá ìgbà táwọn.
Ní ibi ẹ lọ wá bí oní 750.
Ẹ̀mí àfìró 750, 900 asẹ́ǹdẹ̀ sí ẹni tí bá asẹ́ǹdẹ̀ sí wọn.
Ok. Mo ti fẹ́ sí wọn.
Tó àtìgbọ́n kankan mọ́, mo pè wọ́n pè wọ́n ìgbọ́n kankan.
Ah, Sheikh Ibrahim Ẹ̀sà Òkè làwọn máa pè wọlé.
Ẹ pé àfa
Wàláì.
Àfẹ́ ẹ̀ṣẹ̀ kì í
Àfa Ẹ̀sà Òkè.
Ẹ máa pè yín fúnra mi ní Sheikh, máa pè yín.
Àwọn àní nọ́mbà dájú àgbà.
Ìyẹn Aláàjì Ọládẹjọ.
Ìyá àní. Tó bàbá sẹ́ni kí n mọ̀ pé mò ń pè wọ́n pè wọ́n pè wọ́n tá a bá pè wọ́n gbà.
Aláàjì Ọládẹjọ ló fa àfa Ẹ̀sà Òkè ní ló fa ilé àfa Ẹ̀sà Òkè lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni àwọn fà wá lé wọn lọ́wọ́. Pé àwọn ní kí n mọ̀ pé tí mo bá ti pè wọ́n, ó ń ṣe ó kan àwọn.
Yóò kàn àwọn lára.
A bá sì pé àfa ẹ̀sẹ̀ kíkà tí wọ́n pè wọ́n pé kó lè wọ́n lẹ́ẹ̀mẹ́jọ ńgbà mí ò ní pè.
Ok. Ìyẹn bẹ́ẹ̀.
Yàtá
Ṣé ẹ tún fẹ́ sọ̀rọ̀ torí mo tún fẹ́ sọ̀rọ̀ míì ni?
Rárá rárá.
Tó mo tún wá gbọ́ nípa ọ̀rọ̀ wọn ní ẹni tó bá yín ṣàdéhùn AC wípé mi ò gbé AC fún yín. Ṣé Abdulhakeem ọmọ yín ṣó fi 200,000 owó AC sófi jíṣẹ́ fún yín?
Èmi dé kéde ti fi tẹ́ sẹ́yìn owó tí wàá tẹ̀ mọ̀ pé náà mo ti pè ní ilé ìfi 200,000 ránṣẹ́ ní jọ́tẹ̀ ní lọ́rọ́jọ́ fún ẹni mo lọ́rọ́jọ́ fún bàbá bàbá mi.
Allah. Á dà fún yín.
Ẹni alọ́rọ́jọ́ ẹni alọ́rọ́jọ́.
Ẹjọ́ mà, 200,000 yẹn, ta ni mo sọ fún send ẹ̀ sí yín? Owó kí ni mo pè é pé ẹni yẹn send?
Owó Tẹ̀sán wí fún wa ni pé owó AC tí wọ́n ní àwọn fún ọ yẹn.
Ẹni yẹn Bẹ́ẹ̀ ni, ẹni yẹn sọ fún mi pé kàkà kóun lọ ra AC láti kó kóun ṣe máa kó bọ̀ nílọrin, ìpè yẹn á tún pẹ́, ló fi wá send 200,000 sí mi, ni mo fi wá send 200,000 yẹn sí yín. Ẹ̀jẹ̀ pè mí lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ ṣàdúrà, ẹ confirm ẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ máa?
Ẹ send 200,000 sí wa.
Ok ma. Nípa ọ̀rọ̀ ti Mẹ́kà, kí ni gbìyànjú mi lé lórí? Ǹjẹ́ tí n bá pe àfa òní ẹ̀ àfọ òní àlífò oníkan, ṣé mi ò kí ń pè yín kẹ́ lè máa gbọ́n tá a jọ ń sọ?
Tẹ́ ẹ bá pè tí mo bá pè yín, ẹnì kí ó lọ pé ẹ kọ̀lẹ́tì mi mọ́ aláàjì tó fẹ́ràn mi mọ́ ká.
Yes. Mẹ́kà bẹ́ẹ̀.
Tó bá tí àyè bá ti pè mí, máa ní ẹ hold on báyìí náà, ẹ ṣáà dúró báyìí náà, máa wá pe àléfà oníkan kí ìyá yìí lè máa gbọ́ ohun tá a jọ ń sọ lórí ọ̀rọ̀ Mẹ́kà, kí ìyá yìí lè máa gbọ́ ohun tí a jọ ń sọ lórí ọ̀rọ̀ Mẹ́kà.
Wọ́n ṣe ẹ sì sọ̀rọ̀ pé báwo ni pẹ̀lú mọ́kà, wọ́n wá sọ fún yín, ẹ ń pè mí, ẹ ń pè mí, mo àmọ́ ń pè mí, ẹ sì sọ bó ṣe lọ fún mi.
Ok, alhamdulilayi rabbil alamin. Nípa ọ̀rọ̀ ti Mẹ́kà, ní tí àlífà oníkan sọ fún mi ni wípé ẹ̀rí pé ìjọ kan mo pè yín, wọ́n láwọn máa bá wọn Air Force sọ̀rọ̀ pé bóyá kẹ́ bá wọn Air Force lọ, tẹ́ ẹ bá gbàgbé.
Ẹni pé kí n báwọn yẹn bọ̀ sí lọ.
Pé wọ́n láwọn máa bá pé ẹ máa bá àwọn Air Force, àwọn Air Force báwọn máa sanwó yín sọ́dọ̀ àwọn Air Force nígbà náà lọ́hùn, nígbà tí Mẹ́kà fi wà ní bóyá bíi 5 million àbí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni.
You understand? Mo pè yín náà lọ́jọ́ náà, ẹ̀yin náà wà lórí aago, ẹ wà lórí aago lọ́jọ́, ẹ wà lórí aago. Àní èmi ẹ̀yin wà lórí aago tẹ̀ ń gbọ́ tẹ̀mí àtàlífà oníkanwó jọ ń sọ ọ́. Ṣe you understand? Mo tún wá pè yín, mo tún wá sọ fún yín wípé ìgbà wá sí Ìlọrin o, màá wá rí wọn o. Sọtí pé màá wá sí Ìlọrin, màá wá rí wọn o. Gẹ́gẹ́.
Wọ́n o, but àwọn wà owó kan, ó ṣe 2 million ní o, ó ṣe 3 million ní o, àwọn á kó fún yín. Àwọn táwọn bá ṣàdéhùn Mẹ́ka tó mélòó kan pé báwọn bá ṣe ṣe fún yín làwọn ṣe ṣe fáwọn tó kù náà, báwọn kó owó yẹn fún yín pé ẹ gbà o, ẹ̀yìn máa fún yín ṣe tọ́lọ́ bá ní kí Mẹ́ka wálẹ̀ o pẹ̀lú kádàrá Ọlọ́run o, àwọn á bá yín gbìyànjú ẹ̀. Mo ṣàlàyé bẹ́ẹ̀ fún yín pé mo máa wá sí Ìlọrin ẹ̀wọ̀n kí Ramadana tó wá tún wọlé. Gbogbo ìgbà ni mò ń gbìyànjú lórí ọ̀rọ̀ yìí. Tẹ́ bá ti pè mí báyìí, lẹ́sẹ̀ kan náà ni màá pè wọ́n. Ipò lọ́rọ̀ yá yìí báyìí, Ọlọ́run náà dẹ̀ rí ojú ẹlẹ́dàá yín náà dẹ̀ tó. Èyí tí wọ́n wá ń sọ kiri orí afẹ́fẹ́ pé wọ́n bọ́ nìkan fún yín ní èsì, which is ẹni tó dẹ̀ fẹ́ promise yín ní èsì tó ti send 200,000 tí mo dẹ̀ ti send ẹ̀ sí ọ̀rọ̀ ilẹ̀. Níjọ́ tẹ́ fẹ́ lọ bá bàbá wọn ní màálù nìbàdàn, èmi ni mo fún yín lówó mọ́tò tẹ́ lọ, wọ́n dẹ̀ ní ẹ lọ wá ilẹ̀. Ọwọ́ àfáà ẹ̀sà òkè ẹ̀ ń pè wọ́n, èmi náà pọ̀ ẹ̀ rí pé tẹ́ bá ti pè wọ́n fúnra, màá tún pè wọ́n bí abẹ́ ẹ̀sà òkè, báwo ni o, àwọn tiẹ̀ bí sí. Kódà mo sọ débi ńjọ́ kan tán ní onímàálù, ìyẹn bàbá onímàálù kó wọ́n bímọ, tẹ́ ẹ bá gbàgbé. Ṣe ti understand? Gbogbo ẹ̀ jùlọ, Ọlọ́run ọlọ́jọ́ yìí ni á bá wa yanjú gbogbo ẹ̀ bá a ṣe fẹ́. Ló ti Ọlọ́run àbá yanjú ẹ̀ bá a ṣe fẹ́, Ọlọ́run àbá yanjú ẹ̀ bá a ṣe fẹ́. Ẹjọ́ ẹ ó dọ̀ báyìí náà máa wá gbé àlékún nìkan wọn ní sẹ́.
Ibi tí mo ti wá bẹ̀ wọ́n rèé, mo wá ní kọjọ kọ́ hold on. Mo wá bẹ̀ yín, tẹ́ ẹ bá gbọ́ voice yín bí, ẹ dákun, láti lè fi fọ́ra mi mọ́, láti lè jẹ́ kí gbogbo ayé mọ ohun tó ṣẹlẹ̀ ní o. Mi ò mean láti play voice yín fún nǹkan mi o. Ọ̀rọ̀ àwọn ará bíi ló gbà bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ wọn ti di bí Ọlọ́run bá rí yàn, kéèyàn jẹ́ kéèyàn rí yàn ni o. Ẹ dákun, torí tọlọ́run, mo bẹ̀bẹ̀ o, mo fòdìdí alukoran mo fi bẹ̀ yín o. Mo wá sọ wípé kí màmá oníkùránì yìí kan hold on. Ó ní bàṣítọ̀ ọmọ ìyá Àyìndé ló wà lórí aago yìí nígbà tí ẹlẹ́dẹ̀ gan fi gba owó lọ́wọ́ ẹ̀ tó ló fẹ́ gbé lamẹ́ríkà. Tọmọ yìí ń dà mí láàmú, màá ní kó hold on. Màá wá pe ẹlẹ́dẹ̀ gan pé ó ní bàṣítọ̀ ọmọ ìyá Àyìndé, kí la fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ẹ̀? Owó ọmọ yìí lo odidi bí ọdún mélòó kan kó tó fún un ní díẹ̀ nínú ẹ̀. Díẹ̀ tó kù gan bẹ lọ́wọ́ ẹ̀ tí ò fún dọ́là kọ́lọ́n tó bọ́ ọmọ yẹn ṣe kíyàn tó wọ Amẹ́ríkà ẹ̀ kó tó lọ London. Bí èmi ṣe máa ń ṣe tèmi nù. Tó o bá ti pè mí, tí nǹkan kan bá dèmi àti ẹ papọ̀ pẹ̀lẹ́ nìkẹta, màá ní kó hold on ni. Màá dẹ̀ pé ẹni yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ìfẹ́ gbọ́ ọ̀rọ̀ májà gbọ́ májà wí. Níjọ́ tí president mò ń ṣọṣẹ́ tẹ́ ẹ tọrọ mọ́tò lọ́wọ́ Saheed Shittu, gbogbo ọmọ tó bí láyé jáde kó búra pé wọ́n kọ́ ló tọrọ mọ́tò lọ́wọ́ Saheed Shittu. Ọ̀rọ̀ tó sáré ìyá lọ́bẹ̀ ni o. Ẹ̀yin mẹ́rin lẹ wà lórí agóńjọ́ náà. Ìwọ president mò ń ṣọṣẹ́, mò ń ṣọṣẹ́, Khalifa ẹ̀ta ìgbà, Lukman bọ́pọ̀ ẹlọ́bẹ̀rẹ̀ ọmọ mẹ́sàn-án àbí nǹkan kan, ẹ̀dẹ̀ pè mí wọlé. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe pè mí wọlé tẹ̀ní ìwọ ló sọ̀rọ̀. Kódà fóònù nọ́mbà rẹ̀ náà fi pè. Record ẹ̀ ń bẹ lọ́wọ́ mi ni o. Record ẹ̀ ń bẹ lọ́wọ́ mi ni o. Record ẹ̀ ń bẹ lọ́wọ́ mi ni o. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo pe àfàlà bíbu àgbàjì torí ọjọ́ ọ̀rọ̀, torí ọjọ́ iwájú. Mo pe àfàlà bíbu àgbàjì. Hello, mo wà lórí program. Torí mo pe àfàlà bíbu àgbàjì, àfàlà bíbu àgbàjì, wọn kú, wọn bẹ láyé náà. Mo dẹ̀ ní àfàlà bíbu àgbàjì, bẹ́ẹ̀ ṣe dúró yìí, nǹkan báyìí làwọn ẹni báyìí fẹ́ tí mo dẹ̀ fẹ́ kí Saheed ṣe fún wọn, kí gbogbo wàhálà yìí kó tiẹ̀ lè tán lẹ̀. Mo dẹ̀ pé Saheed lẹ́sẹ̀kẹsẹ̀. Saheed dẹ̀ wọ́n gbogbo wọn gbọ́ náà. Saheed dẹ̀ sọ fún mi pé kí n má worry, tó bá di ìparí oṣù, òun á ra mọ́tò yẹn fún wọn. Saheed ra mọ́tò mẹ́ta ló ra ǹjọ́ náà. Mo padà mọ àwọn tó kó fún nígbà tẹ́ ẹ̀ dúró déédéé. Ẹ fẹ́ paint ayé, Kán lè máa rí yín bí ẹni rí. Ẹ wàá dọ́gbọ́n gba oore ní kọ̀rọ̀. Ká péètì wa máa ṣe bí ẹni rí. Ẹ̀yin ìkà. Ibi ká má tún yá. Mo wá ní kí màmá yẹn hold on, kí màmá yẹn kan hold on. Màmá, ẹ hold on, ẹ jẹ́ kí n pe àwọn tọ́rọ̀ kan.
Òkè nísìnyí.
Lẹ́sẹ̀kẹsẹ̀ mo wá pe àfáìsà òkè, but àfáìsà òkè wọn ráyè gbé call mi. Mo pè wọ́n bí ẹ̀mẹ́ta lọ́jọ́ yẹn, wọn ráyè gbé aago mi. Wá ní kí ni mo lè ṣe o? Mo kàn pé onímàálù direct fúnra mi ni.
Wọ́n ṣiṣẹ́ lórí WhatsApp, kọ́lọ́ ní kí wọ́n gbé.
Mo wá pe onímàálù direct fúnra mi wọ́n rẹ̀.
Mo ti ń pè wọ́n báyìí o. Ṣé ẹ̀ ń gbọ́ bó ṣe ring mà?
Mo ń gbọ́ sà, mo ń gbọ́ sà.
Ok mà. Mo ti ń try láti pè wọ́n.
Ẹ rò pé ẹ lè destroy mi, kẹ́yìn wá lọ scot free, ọlọ́pàá kó everybody.
Ẹ jẹ́ kí ẹ tún wọn pè lẹ́ẹ̀kan sí i lórí WhatsApp yẹn náà.
Tó bá jẹ́ pé àfẹ́sà òkè bára ìgbà aago mi ń jọ̀nà ni, mi ní pé bàbá onímàálù. Gbogbo agbájì, you are welcome. Ìyá yẹn wà lórí aago o. Ìyá oníkùránì ń bẹ lórí aago báyìí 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 o.
Ẹ jẹ́ kí n tún wọn pè báyìí.
Ẹ wà gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nìí.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Alhamdulilayi.
Ṣé dáadáa lè wá sá? Àbúrò palẹ̀mọ́ ọdún sá.
Àwọn ni ẹgbẹ́ wọn sọ̀pọ̀ láyé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá pé mo pè é màmá mo ẹ̀ oní alájà wa wùyọ oníkùránì. Àwọn náà wà lórí aago ní ọ̀dà line wa. Èyí tí àáfàá mo rí fídíò táàfàá òkúta gidi nílọrin táàfàá yẹn ṣe, táàfàá yẹn ń pariwo wípé à ẹ wọn náà fẹ́ ṣe kinní fún ìyá, wọn fẹ́ kọ́lé fún ìyá, wọn kọ́lé fún, wọn fẹ́ lọ lọ Mọ́kà, wọn àrán lọ Mọ́kà. Ìyẹn ló wá máa wọn oníṣẹ̀ṣe náà wá ń gbé fídíò yẹn káàkiri káàkiri. You understand? Ìyẹn ló jẹ́ kí n pè é sá o.
Mo ti sọ fún yín ní ìgbà yẹn. Ṣé ẹ̀ gbọ́ mi?
Aṣíwájú, ẹ má bínú, ẹ dákun. Aṣíwájú, ẹ má bínú torí Ọlọ́run o, pé mò ń play voice yìí, ẹ má bínú sí mi. Mo fa Alukurani bẹ̀yìn. Aṣíwájú, mo fa Alukurani bẹ̀yìn, ẹ dákun, ẹ má bínú sí mi, ẹ dákun.
Bẹ́ẹ̀ ni sá. Bẹ́ẹ̀ ni sá.
Tí a bá tètè ṣe kíní yẹn fún yàrá yẹn, ó tún ti wà lára ẹ̀ jù.
Ẹ máa gbọ́ o.
Kọ́ mọ́ lọ pa ìyọ́ yàrá sí. Ṣé mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn ilé ẹ̀ jóná, wọ́n ti wá lọ ọmọ rẹ̀ lọ oríṣiríṣi nǹkan, ọmọ ẹ̀ka lọ hospital. Mo fún lówó gbà yẹn bí mọ̀ bóyá ìyá yẹn sọ fún yín.
Àwọn náà ń gbọ́ báyìí.
Tá a bá ṣe nǹkan yẹn fún yàrá yẹn lásìkò, àfọ̀ òkúta gidi wà tẹ́tẹ́ ló sọ fún yín nígbà yẹn pé láì lọ́tọ̀ ti ṣe wá sí, òun ò tí ì kọ́lé, òun ò sì ra mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo nǹkan yẹn, wọ́n fojú sí ìyá yẹn lára, wọ́n jẹ́ ẹ̀ fi wọn. Dáàsọ ìlú tó wà nínú ìfẹ́ ìwà síwájú rárá. Tó tá a bá tètè, tá a bá sún sẹ́yìn
Aṣíwájú sọ̀rọ̀ kan láàrin yẹn.
Ẹ̀ wọ́n lè ṣe ìyá yẹn.
Aṣíwájú sọ̀rọ̀ kan láàrin yẹn pé àfọ òkúta gidi òun ò tí ì rálẹ̀, òun ò tí ì kọ́lé. Confirm ni, confirm ni gbogbo ọ̀rọ̀ yẹn, gbogbo evidence ẹ̀ ń bẹ lọ́wọ́ wa.
Àwọn náà wà lórí aago ní ọ̀dà line wa.
Mo tún Ẹ máa ẹ fara, ẹ dákun, mo fẹ́ kẹ́yìn yẹn farabalẹ̀ gbọ́rọ̀ yìí dáadáa.
Fídíò táàfà òkúta gidi nílọrin táàfà yẹn ṣe,
Mo ń gbọ́ tí dájú wa sọ, mo ń gbọ́. Mo ń gbọ́.
Bí wọ́n wá sí Ìbàdàn wá bá mi, mo sábà bá wọn sọ̀rọ̀. A ti sọ̀rọ̀ pa gbogbo nǹkan táwọn èèyàn ṣe pẹ̀lú wọn. Wọ́n ṣe tó ní wọn ná, wọ́n ṣe tí ọ̀gá ní ọmọ wọn, ọmọ wọn tára rẹ̀ ọ̀yà náà sí gbogbo ẹ̀. Láti ìgbà yẹn tẹ́lẹ̀ sí láti wá bẹ̀yẹ, báyìí àtàlẹ́ ní sọ̀rọ̀ ju nǹkan lọ.
Wàláì.
Èmi ti àwọn aṣojú tí wọ́n mọ̀ fún ìlànà lábọ̀, tẹ́lẹ̀ ìlànà náà mọ̀ fún lábọ̀. Ṣùgbọ́n àtàlẹ́ ní àsọ̀rọ̀ ju nǹkan lọ. Lẹ́yìn ìgbà tó ríra ní bá ti rí ilé kan. Àti báyìí kọ́ ni àlùjọ láti
Bẹ́ẹ̀ ni àpàdé bí bá tó lọ́wọ́ ẹ sí.
Oh my God.
So ilé ẹ̀fọ́ kan yẹn balẹ̀ ẹja sáwùí nǹkan. Àlàjá ìlànà náà máa wá, wọ́n máa lè tẹ́ ẹ fún mi. So tí bẹ́ẹ̀ bá wà òkè tó bá jẹ́ ìtẹ́ ẹni kọ́ ní sí mi. Ní sàrọ̀ kì í ṣe tí wọ́n tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú, kì í ṣe fídíò táwọn sí yẹn. Ìwọ́n ni wọ́n dàbí ló mú mi ti di no, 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 no. Ìgbésẹ̀ bẹ́ẹ̀ lọ lábẹ́nú tẹ́lẹ̀.
Fẹ́ kú báyà yẹn ni.
So àfáàní Fúlàní
Ẹ bàbá.
tí ẹnì pé mo ti sọ fún ẹ láti gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìpè ẹ̀ máa wọ́n tẹ́lẹ̀ kankan bá sọ.
Ah, èmi ò tiẹ̀ wò ó, èmi àlàyé
Ẹ má wọ́n tẹ́lẹ̀ kankan bá sọ.
wò ó.
Ẹ má wọ́n tẹ́lẹ̀ kankan.
Aláàjì.
Tí wọ́n fẹ́ ní fídíò yẹn sí mi mọ́.
Aláàjì.
Ẹ sọ̀rọ̀.
Iná mò ń dá iná bàbá mi.
Ẹ máa gbọ́ ya yẹn o.
Aláàjì.
Ẹ mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀.
Ẹ máa gbọ́ ya yẹn o.
Pẹ̀lú yìí.
Ṣé kí n sọ̀rọ̀ ẹ dákun torí tọ́lọ́ torí tànábì
Ẹ tún máa gbọ́, ẹ máa gbọ́ tí ìyá yẹn máa sọ o.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Mo ní àgbẹ̀ àwọn àtúntò tí lè kún níbi.
Ìyá yẹn ní àbíkọ́ kọ́lé fóun lẹ́kọ̀ọ́.
Ọ̀rọ̀ tẹ́ sọ, mo ti understand yín dáadáa.
Mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program.
Sọ̀rọ̀ kan tó tẹ wá.
Ó ti yẹ bẹ́ẹ̀ ni.
Ọ̀dẹ̀ ní fábùrú pẹ̀lú ẹ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àbí kọ́ bá yín kọ́ sí, àbí kọ́ bá yín kọ́ sí Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Àbí kọ́ bá yín kọ́ sí Ìbàdàn.
Àtẹ̀lẹ́sẹ̀ àti ọmọ jọ sọ tó tó kúrò Ìbàdàn tó tẹ̀kù. Wọ́n tó sọ wípé àwọn ti níbì kan lọrin, ẹ̀ka tó lọrin jàre, wọ́n tó àwọn ti níbì kan lọrin. Wọ́n ní ká máa pọ̀ wá síbi lójú wọn ti máa tó wọn.
Aṣíwájú, ah, kò ní bàjẹ́ fáṣíwájú o.
Sọ bẹ́ẹ̀ fún wọn.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n
Kò ní bàjẹ́ fáṣíwájú o. Ẹ ó dàn, kò ní bàjẹ́ fáṣíwájú o. Aṣíwájú wàá wàlọ́hì tàláhì thumma billahi alladhi la ilaha illa huwa aksamtu bi rabbil kaaba. Ilé tó fẹ́ kọ́ fún ìyá yìí, aṣíwájú ti send ẹ̀ sí mi, ó ń bẹ lórí fóònù mi báyìí. Aṣíwájú ní kó ń kọ́lé fún ìyá yẹn nìbàdàn, kí òun máa mójútó ìyá yìí, káwọn dá wọn lókòwò síbẹ̀, kó tẹ̀ fi change environment. Wàláhì tàláhì. Ẹ wo, ẹ jẹ́ ká máa jẹ́ máa gbọ́ lọ.
Àlàáfíà Fúlàní.
Náà.
Ẹ tí ọ̀rọ̀ tó mú wá ó tó pè mí nígbà náà ní ìrànlọ́wọ́. Sọ wọ́n ti mọ̀ wọ́n yẹn gẹ́gẹ́.
Ẹni tí ìyá tó mú lọ́bàdàn, ó tó dọ́gba nọ́mbà àwọn èèyàn lẹ́yìn pé òun kàn tẹ̀lé ìyá yìí wá ní o, òun ní ìdìrànlọ́wọ́ o.
Ṣe gbọ́ báyìí?
Wọ́n tó fẹ́ kọ́lé fẹ́ nìkan. Ọlọ́run dẹ̀ máa ń kọ́lé fẹ́ dà. Èyí pẹ̀lú kọ́lé fẹ́ nìkan kan tá a bá tọ́lọ́ bá lò wá tá a bá sí fún yín. Àwa kọ́ la sí Ọlọ́run kan gbọ́wọ́ wa. Kò sí kankan tá a lè dá sí. Kò sí kankan tá a lè dá sí. Báwo ni mo fẹ́ sí Àlàyé Fúlàní?
Ẹ bàbá.
Ah, bàbá ẹ̀sà òkè ló ń pè mí yìí.
Tó bá ti Ilé tí wọ́n sì ká kọ́ mọ́ ọ̀wọ́ yìí.
Hello, salama ẹ̀sà òkè.
Tẹ́kì mi bá mi tí ó sẹ́ni.
Allahu Akbar. Allahu Akbar.
Tí má ti play voice on, màá pe àfẹ́ ẹ̀sà òkè.
Kò yé mi o, kò yé mi o, kí mi bọ́ta kí wọ́n máa sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, àwọn mùsùlùmí wa ní aṣíwájú, àwọn mùsùlùmí wa ní àwọn destroyer àti mò ń ṣọṣẹ́, mò ń ṣọṣẹ́ ní àwọn ní àwọn ní àwọn oníṣẹ̀ṣe ò lẹ́bi. Àwọn mùsùlùmí wa ní, àwọn mùsùlùmí wa ní àwọn alágbàkó yẹn ní Alfulani sáà ni ló jẹ́ bànújẹ́ wọn.
Ọlọ́run o. Ẹ ṣé bàbá.
Ó ilẹ̀ òkú wọn.
Kò sílẹ̀ lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́.
Ẹ jẹ́ ká wó Ìbàdàn fún yín.
Ẹ jẹ́ ká wó Ìbàdàn fún yín.
Àbá sọ fún àfẹ́sọ̀ òkè.
Ẹ jẹ́ ká wó Ìbàdàn fún yín.
Ẹ jẹ́ àwọn Ìbàdàn ojú mi ọmọ tó yín nìbàdàn mọ̀mọ́.
Ẹ gbọ́ báyìí, ṣe gbọ́ báyìí.
Ọ̀dà.
Ojú mi máa tó yín nìbàdàn. Tẹ́ bá fẹ́ máa lo ògùn ẹni máa lọ Ìbàdàn láti abẹ́lé máa lo ògùn láti Ìbàdàn. Tẹ́ máa padà sí yín.
Ọ̀dà.
Tó ti yé wọn.
Ọ̀dà, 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 mo gbọ́ ta. Ẹ̀ṣẹ̀ mo dúpẹ́.
Ẹ̀ṣẹ̀ tó wọ́n fi tí gbọ́rọ̀ sọ.
Ọlọ́ba lọ́wọ́ ẹ̀ ní dààmú ẹ̀ ní tẹ̀kọ̀rọ̀.
Àmì Ọlọ́run.
Ìtọ́rọ̀ pẹ̀lú àlẹ́ ní nǹkan ni wọ́n bá wọ́n rò pé mo ti gbọ́rọ̀ kan bá lóṣù lánàá.
Wọ́n rò pa ti gbowó fún mi ni.
Bẹ́ẹ̀ ni.
Pé mo ti bá rẹ̀ tí ìwọ fídíò yẹn mọ̀ ń parọ́ ni mo ti
Ṣe gbọ́ báyìí, ṣe gbọ́ báyìí. Wọ́n rò pa ti gbowó fún mi ni.
Ọ̀dà.
Ẹ̀mọ̀ kí mi ò kí ni tèmi pẹ̀lú tiwọn nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ mi torí èèyàn kan.
Ẹ̀
Bẹ́ẹ̀ ló ń pa mí.
ọ̀dà.
Nígbà yẹn tó sọ tó wá sọ́dọ̀ mi ní pé tó ń bọ̀ wọ́n fẹ́ tó ọmọ kan lọ sí àbí ṣé wàá sọ fún yín
Wọ́n sọ fún mi.
kan wọ́n kalẹ̀ tó ní tó fẹ́ gbé títí
Network àárín yẹn ò dàbọ̀ tó ń kó padà clear.
kí ló dé tó ṣe báyẹn?
I don't know. Ìlara yẹn, ìlara ti pọ̀ jù.
Kí ló tó ṣe báyẹn?
Ìlara ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Àní bàbá, ẹni tó lòun máa ra AC fún wọn. Ẹni yẹn wá sọ pé kóun wá ra AC láti kó máa gbé lọ lọ́rin. Ìyẹn máa gbẹ́ ìyẹn wá send 200,000 sí mi, mo dẹ̀ tó send ẹ̀ sí màmá. Àwọn yẹn dẹ̀ tó sọ pé wọ́n dẹ̀ tó sọ pé padà pé wọ́n ní ká gbé AC fún wọn, wọn à fún wọn léèsì.
Orí tí mo mú wáyé ni o, orí mi yìí ni o, orí ńlá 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 yìí ni o.
Alágara o. Àmì Ọlọ́run bàbá o.
Ẹ má jáde fẹ́ni kankan.
Láyé, láyé, láyé,
Ẹ má jẹ́ kí ìgbàgbọ́ rẹ jẹ́ wáyé wọ́n máa wí. Má jáde fẹ́ni kankan ẹgbẹ́ wọn tí wọ́n rà kiri.
láyé, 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 láyé. Ọ̀dà, ẹ ṣé gan sà, mo dúpẹ́ sà.
Torí àwọn tó la jíṣẹ́ fún kì í sàwọn la jíṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ làwọn ń jẹ́ so. Ẹ tí ò gbé fún wa.
Destroyer yẹn ni, destroyer yẹn ni ó ní.
Ẹ sì Gẹ̀ẹ́sì. Ẹ tí ò gbéṣẹ́ fún ẹ sì lè máa sọ pé wọ́n fò lápò.
Àgbọ́yé sà,
Àbí
àgbọ́yé sà.
Àbókè ní.
bàmá sọ pé ẹ mú lágbájá jáde tó gbéṣẹ́ fún mi ni.
Sọ ẹ bá àwọn sọ̀rọ̀ kí àwọn sọ tó bá
Bàmá sọ pé ẹ gbọ́dọ̀ jẹ́ kíkí nìkan jáde tá ni wọ́.
káwọn náà tẹ̀sẹ̀ bọ̀.
Tó bá yẹ pé bíi tèmi ni màmá.
Náà ìta ní ọ̀la
Ibi tí bàbá wà nìbàdàn, ẹ bá ní kí wọ́n bá yín kọ́lé yẹn síbàdàn, ẹ rí gbádùn ńlá ń bẹ̀ yẹn.
Àbí
Ẹ torí jìnnà sí wọn bíbá yìí.
Ẹ fi ní jìnnà sí wọn.
Gbogbo àwọn aláfẹ̀ẹ́ la fún oúnjẹ lójoojúmọ́ la àwọn ọ̀nà sẹ́yìn àti Ìbàdàn ni màá tún fẹ́ láti sí lọ.
Sí Ìlọrin.
Tó bá dé Ìbàdàn wọn náà ojú ló tó àwọn
ẹ wo ohun tí mò ń ṣe lẹ́yìn o,
bíbá yìí. Wọ́n sì máa ṣiṣẹ́ wọn láti
ọ̀dà láti
ẹ wo ohun tí mò ń ṣe lẹ́yìn o.
náà ni mo ti gbọ́.
Àlébọ̀ òkúta gidi, ẹ bẹ̀rù Ọlọ́run o.
Ẹni àdọ́dọ̀ mi rí bíbẹ̀ ṣe rí kì í sì bí bóyá
Ẹ disappoint ara yín gan.
ọlọ́tẹ̀ làwọn àyẹ̀ wọ́n fẹ́
Ọlọ́tẹ̀ ni wọ́n,
Ẹ̀ní dààmú, ẹ̀ní fojú sunkún
dá wàhálà lẹ̀.
ọlọ́tẹ̀ ni wọ́n.
ọmọ, ẹ̀ní rà nípa ayé àtibọ̀tán bò nípa ayé.
Àmì Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́.
No problem.
Ẹ ṣeun.
Bàbá, ẹ ṣé gan o, bàbá, ẹ ṣé, bàbá, ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà, bàbá, ẹ ṣé o sà,
Láti ní èmi ìyá mi
Ṣé ẹgbẹ́ kan pé
ẹ ṣé sà.
ẹ̀kú ìyá mi.
àfẹ́sọ̀ òkè nínú máa pè é?
Ó dà sà.
Máa pa àfẹ́sà ọkùnrin
Ẹ gbọ́ bàbá, wọ́n máa pe àfẹ́sà òkè, wọ́n á bá yín wábì kan bàdàn.
Wọ́n bí nǹkan sí Ìbàdàn.
Ọ̀dà, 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 ọ̀dà.
Ọlọ́run àṣẹ rọrùn. Ó dà.
So àlàyé ìlú ní ẹ lè ṣe báyìí, ẹ lè ṣe báyìí.
Ok sà.
Tẹ́ bá fẹ́ jáde, ẹni ẹnìkan kan ọ̀rọ̀ yín ṣe tẹ́ bí kẹ́ fún yàn lápò.
Ok. Ok.
anybody rán níṣẹ́ o.
Àwọn tó lè jù láwọn òṣèlú kan fẹ́ ṣe sùúrù. Mọ́ wàhálà àwọn èèyàn inú ń ba síwájú gangan lẹ́rù pé àkóòrò àkóòrò wọ́n ti di orí wọn ti dáná sun lé wọ́n ti tọ́kadà, wọ́n ti tún máa lọ wọn. Oríṣiríṣi àṣàṣì náà ṣàṣì ayẹ. Tó aṣíwájú rẹ̀ ló fẹ́ wò pé kó ojú kúrò lára ìyá tó lè ṣe tí ọba sí. Tí wọ́n bá tẹ ọ̀rẹ́ ẹ̀jẹ̀ kó bàkàyọ̀ tó tán tí wọ́n lè kẹ́kọ̀ọ́ nídìí pé bóyá wọ́n mọ̀ béèrè ìmọ̀lẹ́pàdé ìmọ̀lẹ́pà lọ.
Yes.
Ṣé àwọn ọmọ tó wọ́n lẹ̀ sọ fi sọ pé òun wọ́n bá dé?
Àbí Idil Mubaraki, ṣé wọ́n ló gbówó lẹ̀ ni?
Ńlá
Ìjáde kẹ́kọ̀ọ́ lè sọ yẹn.
Ó dà sà. Ó dà sà. Ó dà sà. Wọ́n máa jáde, máa sọ bẹ́ẹ̀ sà. Ó dà sà. Ẹ ṣé sà.
Ọ̀dà.
Ẹ ṣé sà. Ó dà sà. Ó dà sà.
Ẹ máa gbọ́ o, màá pè àfẹ́sà pọ̀ tí ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
ńlá.
Ṣe rí i pé ẹ wo tójú màmá, ẹ wo tójú mi ń kà lórí ọ̀rọ̀ yín báyìí.
Kí n tó pe ẹni tó ṣàdéhùn Mẹ́kà fún wọn, ẹ jẹ́ n pe àfẹ́sà òkè. Kí n tó pe ẹni tó ṣàdéhùn Mẹ́kà fún wọn, ẹ jẹ́ n pe àfẹ́sà òkè wọlé ńsìn. Kí ló dé? Kí ló dé? Salamu alaykum warahmatullahi wabarakatuhu.
Wa alaikum salaam wa rahmatullahi.
Ẹ dákun, ẹ má bínú, mo fẹ́ kí n play voice yẹn délẹ̀ ni.
Ó ti yé sà.
Yá, gbogbo ayé ń gbọ́ wọn yẹn báyìí sá. Ẹ dákun, nípa ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá a tàn mọ́lẹ̀ sí i.
Kọ́nà balẹ̀ kọ́lá kó sálẹ̀ fún àánú rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Láti kó sọ rẹ̀.
Àmín.
Sẹ́rí ọ̀rọ̀ yẹn ní tiẹ̀ mọ̀ pé bóyá tiẹ̀ record voice aṣíwájú.
Wàláì.
Ní tí Ramadan sì fi parí, a sọ̀rọ̀, kódà sọ̀rọ̀ ti pẹ́.
Ó ti pẹ́.
So mo rí kọ́ yín níjọ́ tí mo rí kọ́ yín yẹn, so intentionally done ní màmá gbé. So sẹ́wọ̀n èmi àwọn bí yẹn ṣe máa ń parọ́ yín màmá gbé. Torí mo ti mọ̀ ọ̀rọ̀ fídíò tó go viral yẹn ni ẹ fẹ́ pè mí sí. Torí ìjẹ́ ọ̀rọ̀ yẹn, èmi náà send ẹ̀ sàṣíwájú, àwọn yẹn sì send ẹ̀ sí mi lóríṣiríṣi, kódà call ti fẹ́ pa mí jọ náà. So kí ẹ wọ́n ní kíní kan gbọ́dọ̀ àṣé mi mọ̀ sàdé òní àkóso àdì tèmi tí àbí kí lórúkọ tèmi tí ẹ̀ ń dá, ṣùgbọ́n kí n kọ́kọ́ wá gbọ́rọ̀ wá láti ìpìlẹ̀.
Ẹ dákun, ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́rọ̀ yìí o.
So ìgbà tí ìyá yìí gba Islam, tí mo rí fídíò màmá ẹ̀ tó gba Islam, inú tèmi dùn, mo sì sáré pè yín ìgbà wọ́n lù lálẹ́ ti gbọ́ pé màmá yìí gba Islam nǹkan kan. Mo ní à tí a bá sì lè gba nǹkan fún màmá yìí lórí ètò yín bẹ́ẹ̀ tí máa ń ṣe tó ẹ ní ẹ wulẹ̀ jáde ní alẹ́ lórí rẹ̀. Mo sì pa síwájú náà, mo ní àmọ́ wọn gbọ́ kí màmá yìí gba Islam nǹkan kan bá